Later, eh? Thank you.
Ah, come now.
What?
Why are you doing like this? My money.
Which money again?
My 50,000 naira.
50,000?
Yes.
Ah, ah. What happened now? I don't do you well now.
You don't do me well at all. Give me my 50,000 naira, please.
But agreement wa ni pé I will do you well. So I no abeg.
Ee, ọ̀gbẹ́ni, wá síbí báyìí, kí ló ń ṣe ẹ́? Èmi ò gbádùn o. Ah, wo, má lọ wá o. Ah, ọ̀gbẹ́ni, jẹ́ kó rí ẹ pé o. Má lọ wò bóyá pé àwọn ọmọ àṣẹ kan wo. Èmi ò ṣe ọmọ ọmọ tí kò yẹ kó máa yí ẹ.
Ọ̀gbẹ́ni, mo ti ṣe dáadáa fún ẹ.
Ẹ wé lè ṣá. Give my 50,000 naira, please. Àbò tó bá fún mi lénìí. Ah, a máa jọ wọ ọ̀nà.
Young guys, what really happened between you?
Thank you. Ẹ máa gbà mí lọ́wọ́ alábùkù.
Eh, what really happened?
Asa.
That sounds very good of you. Oh, what really happened, young girl?
Ẹ máa gbọ́wọ́ wèrè lè.
Just tell me what actually happened.
Tell him to pay my money.
Pay your money.
Ó rajà lọ́wọ́ mi ni o, kò máa fẹ́ sanwó.
Kí ni mo rà nígbà ẹ? Kí ni mo rà?
So ẹ sọ fún pé kó fún mi 50,000 naira.
Young man, can you specify what really happened? You are getting me confused.
Hey, young man, thank you, God bless you. Agreement èmi àti ẹ̀ ní pé I will do you well. And I accept am. I do you well. Àbí ṣé mi ò do you well?
Èmi olóṣèlú lẹ́nu.
Mo ti ṣe é dáadáa náà. Àbí kí ni problem ẹ?
Oh my goodness. Now, can you actually tell me that he has fulfilled his promise that he made with you?
Tó o bá ti fún 50,000 naira mi léni léni, àjọ máa.
Oh, young man, And whatever amount you have, give it to her.
Yes.
Thank you.
Alright, no wahala. Thank you, God bless you. Mo máa set matter yìí, but láyéláyé ẹ má bàa mi pàdé mọ́ o. Màá fún ẹ lówó tó wà lọ́wọ́ mi. Ó rèé, méjì ló wà lọ́wọ́ mi, ó máa mẹ́yọ̀ kan, èmi náà máa mẹ́yọ̀ kan, so take.
Okay, 50,000 naira. Ó jọ mọ́ 50 naira bí? Oh, èmi máa gbalẹ̀ lọ́wọ́
With this right now, I believe I can help the situation. I have some amount of money with me, and this is what I have. I can give. I have 50 naira as well.
Okay.
Maybe you can just use that one to join that and settle the case.
Oh my God. You want to assist me with 50 naira, right?
Yes, to settle
You think say you dey wise?
Please, ọ̀gbẹ́ni, jẹ́ kó yẹ fún.
Oh, with what I have done, I believe I have done all I can do.
Yes, and then if you no accept, make you enter again to do normal thing again so that.
You dey craze. You dey craze. Mo ò ní ever délé ẹ mọ́. Ẹsẹ̀ mi kò ní kan bíbá ẹ mọ́.
Ebi ẹkùn orí yọ ẹ Yorùbá mo gọ ni ó wà lápò mi, mi lè ná tán. Agreement wa ni pé ọdún ìwẹ̀ mo lè dún ìwẹ̀. Ṣé alápò méjì?